Ìyàwó wọn ni wọ́n sin síbí o. Ìyàwó wọn lẹ̀ ń wò yìí o. Tó bá jẹ́ mi àti yín ńkọ́ la wà nírú ipò tí bàbá àbẹ̀ta yìí wà? Ọmọ ń ké ni, ọmọ fẹ́ jẹ ni, ọmọ fẹ́ mu ni, bó o ní ìlà ìlò ayé, ìyàwó ò mọ nǹkan kan mọ́. Ìyá wọn ló wà ń ta yẹn. Àwọn ọmọ wa padà di ọmọ ọlọ́mọ pẹ̀lú ògùn Ọlọ́run. Gbogbo ojú tó ń wọ àwọn ọmọ yìí tẹ́ ń gbẹ lọ́hùn pé kọ́lọ́hún fún yín lọ́mọ, Ọlọ́run á wọlá àtàwọn ọmọ yìí, á fún yín lọ́mọ ayọ̀. Tàánú tàánú ni mo fi wá sórí afẹ́fẹ́ lónìí, nítorí pé ìbànújẹ́ ńlá gbáà ní kíyàwó ẹni ó bímọ tán kó sì jọ́ lọ́hùn nípè. Ìyàwó ẹni tá à ń sọ yìí, ó bí ìbẹ́ta tán, ó sì jọ́ lọ́hùn ọba mi nípè. Tẹ́ ẹ sì mọ̀ ń pé pàtàkì òbí lórí ọmọ, pàápàá jùlọ ìyá, bó o ní jíjẹ, bó o ní wọ́n ti mọ fún wọn lọ́yàn. Díre tí mo fi wá bẹ̀ yín pé ẹ jọ̀ọ́, ẹni yìí bùkátà sáànú, pàápàá jùlọ àwọn ọmọ yìí. Nígbà tí ìyá ti kú, ẹni yóò ní bóun tọrọ owó, ṣùgbọ́n ẹni téèyàn bá rí i pé ó bùkátà sí kéèyàn ràn lọ́wọ́, àtèmi àti yín, ẹ jẹ́ á ran irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́.
Mo ń ṣiṣẹ́ ní FC Abẹ́òkúta. Mo ní ṣọ́ọ̀bù níbẹ̀, mo ní computer shop níbẹ̀. Ní òru on the 21 June 2023, ó ń rọbí lóru. A ṣáà gbé dé hospital Ìjàyè. Wọ́n ṣe CS fún un, ó bímọ, ó dẹ̀ wà successful. Ṣùgbọ́n gbà tó di nǹkan bí 11 ní ọjọ́ yẹn náà ni condition kan jẹ́ change. Wọ́n kàn pè mí gbà, "Bàbá mẹ́ta, kí ló ṣẹlẹ̀?" Pé ẹ wá, ìyàwó yín, pé condition ti change o. Wọ́n á sọ pé, "Ah, kí ni nǹkan tó ṣẹlẹ̀?" Pé a ti jọ sọ̀rọ̀ ńsìn, pé mo ti wá síbẹ̀, pé a ti jọ sọ̀rọ̀ pé mi mọ̀. Wọ́n á sọ fún mi pé nǹkan tó ṣẹlẹ̀ ńsìn ni pé àwọn máa refer wa lọ sí Babcock Hospital ní Ìlíṣàn. Wọ́n á sọ, "Ah, báwo ni mo fẹ́ ṣe?" Pé mi ò mọ anybody. A ṣáà bẹ̀rẹ̀ sí dààmú. Nítorí wọ́n sọ pé ní FMC gan pé kò sáàyè ń bẹ̀ rárá, pé wọn ò lè gbá nǹkan kan bẹ́ẹ̀. A ṣáà try sí wọ́n ṣáà ní pé ká máa gbé lọ. Bàtà díbẹ̀, a ṣáà bẹ̀rẹ̀ sí test ẹ̀. Wọ́n á sọ pé, ah, pé nǹkan tó ṣe yẹn pé ẹ̀jẹ̀ lọ, bóyá ibi tó ti ń ṣe operation kò tiẹ̀ yé mi, but wọ́n ṣáà ní pé ẹ̀jẹ̀ lọ síbi heart ẹ̀, pé ẹ̀jẹ̀ ò flow dáadáa.
Ẹ̀jẹ̀ dì.
Pé ẹ̀jẹ̀ ti dì sínú heart yẹn, pé bó dẹ̀ ṣe wà yẹn pé 50-50 ni. Pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé wọn máa ń so Survive ẹ̀.
survive ẹ̀.
Wọ́n ṣáà gbé lọ sí ICU. Nígbà tó di òru ọjọ́ kẹta, on the 23 lóru, wọ́n kàn tiẹ̀ pè mí pé kí n ṣáà máa ṣe prayer pé ká ṣáà máa ṣe Prayer pé time tó dé yìí pé ah, Ó ti dojú ẹ̀ báyìí.
Pé kẹkàn ṣáà máa ṣe prayer. Ó ti ń dojú ẹ̀ bọ̀.
Mo ní ah, ṣáà bẹ̀rẹ̀ sí ṣe prayer. Mummy ẹ̀ náà wà ń bẹ̀, àwọn family ẹ̀ náà wà ń bẹ̀, àwọn ọ̀rẹ́ mi, àwọn family mi náà wà ń bẹ̀. A ṣáà ṣe prayer. Nígbà tó yá, wọ́n dẹ̀ sọ pé àwọn ọmọ nǹkan táwọn lè ṣe wọn pé ó ti jáde láyé o. Ah.
Gbogbo ọmọ Nàìjíríà, mò ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín ni. Irú ohun tó ṣẹlẹ̀ sí bàbá àbẹ̀ta yìí, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí láyé. Ni mo ṣe máa ń sọ lórí ètò wa lórí rédíò pé sorry dùn gbọ́ lóòótọ́, sorry dùn létí, ṣùgbọ́n tẹnu àwọn dókítà ni ò dáa. Tí wọ́n bá ṣẹ̀ ń bá a débi pé "Sorry, we've tried all our possible best," ẹgbọ́n nǹkan tí wọ́n sọ, wọ́n ní àwọn ti gbìyànjú.
A ṣáà wá sin sí ilé ọ̀dọ̀ mi. Láti ìgbà yẹn, wọ́n ní pé ká lọ sí, ká kọ lẹ́tà lọ sí ọ̀dọ̀ governor, ọ́fíìsì governor, pé tá a bá fẹ́ address lẹ́tà yẹn, ká kọ́kọ́ sí chairman Ọ̀dẹ́dá.
Ọ̀dẹ́dá local government.
Pé tá a bá ti kọ́ síbẹ̀, ká address ìyàwó governor náà àti governor. A dẹ̀ ṣe bí wọ́n ṣe wí.
Kí ni help tẹ́ rí látọ̀dọ̀ wọn?
Tí náà àti ìrí.
Ẹ rí anything rárá?
Anything rárá.
Yorùbá máa ń sọ pé ẹni tó kú báyìí, òun ni tiẹ̀ tán nú ayé. Sọ fún yín lẹ́ẹ̀kan pé oore lọ́lọ́run fi ṣe lọ́dọ̀ tiẹ̀, ṣùgbọ́n àbẹ̀ lọ́hùn irú ẹ̀ fẹ́nikẹ́ni fojúkójú tó ń wò wá báyìí. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta òun rèé o. Àwọn méjì ń sùn, ìkẹta wọn ló ń ṣeré pẹ̀lú wọn yẹn. Àwọn ọmọ ò mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀. Ó lè ṣẹlẹ̀ sí mi, mò ń tẹnu mọ́, ó lè ṣẹlẹ̀ sẹ́yìn. Ẹ̀dá kì í kú ká máa fi ikú yọ ẹ̀dá ẹgbẹ́ ẹni. A kì í dúró tá a bá ń jàkàrà òkú. Ìdí ni pé bó pẹ́ bóyá, ẹni ẹlẹ́ni ló máa padà jẹ tèèyàn náà. Lágbára Ọlọ́run, ojú tó ń wò mí ò ní fọ́. Bẹ́ẹ̀ ṣe ń wo àwọn ọmọ yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi ta wọ́n lọ́rẹ, mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣíjú àánú wò wọ́n.